Kilarigbo Live TV.
Àwọn kò lè rí àyè. Ẹ máa wọlé kájọ lọ. Aláyé báyẹn, kò mà níyà. Máa rí, máa rí, máa rí, máa rí. Àgbà ó. Kábíyèsí wà mí. Yéé! Bàmí, mo ta lọ́wọ́ yìí ni. Aláyé wọlé. Bàbá mi,
Dájú.
Ẹ fún mi mọ́tò ẹ̀yìn wálẹ̀ àkọ́yé unique. Mo ní mo fẹ́ ra mọ́tò. Ẹ ṣé kí n sọ? Mo ní mo fẹ́ ra mọ́tò. Ẹ wá bá mi fi owó kún owó mọ́tò. Ah, mo ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò lọ́wọ́ wọn náà, mo ti ra mọ́tò. Ọba ọtún ọba mi fi owó kún owó mọ́tò. Àti kádìyà ẹ kádìyà làwọn èmi àbáṣádé o. Wọ́n máa ń ta ilé náà tí wọ́n ń ta mọ́tò. Unique. Ah, àwọn sẹ́ta àwọn tó máa ń bókàd. Ẹ máa ń gbọ́n pa unique sẹ́ta àwọn ibi dídéǹdè tó bá fẹ́ advice ẹ 3 million, 4 million ló máa tẹ̀. Àwọn àgbà o. Ee, ah, ọmọ ìyẹn fi o ẹ̀jẹ̀ ń gbé sínú ẹ̀pọ̀. Ara ayé mo máa gbé sínú ẹ̀pọ̀ ni. Ẹni àbọ̀ndù ni o. Iná ti bádùbádù la máa jù. You no get money ní ẹ̀wọ̀. You do iṣẹ́, you go there.
With his performance. Can you hand over the mic to Portable and let Zazu thrill this amazing audience?
Aláṣẹ ìdílé rí o máa ń fọ pátá. Ìwàlẹ̀ àkóyí màláìkà. Màláìkà tó àṣọ. Ìwàlẹ̀ bísàbísà. Dem carry me go prison, no fashion. Dem no so clap for me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o, I'm not a prisoner. Dem carry me go prison, no fashion. Dem no so clap for me. Ẹ jáwọ́ lọ́rọ̀ mi o, I'm not a prisoner. Àgbà o, God bless you.
Ààrẹ bisa aláìlú àwọn aṣọ tó ká báyìí mo fẹ́ máa wọ̀ ẹ́ sẹ́nà sí Zazu. I live in the zoo. Sú gbẹ̀gbẹ̀ bàtà yahoo, you no see your shoe àgbáwo. Sẹ́tà àwọn ojì, I just buy new motor for Unique. You know that na G O na my dream.
Ọlọ́run mo rí sẹ́.
You know G Dragons B.
Ọlọ́run ó pọ̀.
You know ọmọ yàrá ta etí padà ló kọ́lá mẹ́ta. Àkókò màláìka, you know understand. Màláìka ẹni wálẹ̀. Ó lè fi wá sọ pé pàṣẹ. You know understand. Bílíọ̀nù ẹni bàbá tó gbà ń sìn. You know understand. Wàhálà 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 wàhálà. DJ Rí aláyẹ̀ understand. DJ Rí.
Ẹ wo. Portable, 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 Portable. Portable, ó ti tó, ó ti tó o. Hey! Má bọ̀ lẹ̀, má bọ̀ sálẹ̀, má bọ̀ sálẹ̀. Portable, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ah, thank you. Hey, ó ti fi irun kọ́rùn, ọmọ ìtì fi irun kọ́rùn. Portable. Ẹ̀ẹ́dẹ̀ mú wọn.
Ẹ jọ̀ọ́ ẹ bá mú o, ẹ jọ̀ọ́ ẹ bá mú o.
Ẹ bá mú bọ́lẹ̀, ẹ bá mú bọ́lẹ̀. Ẹ̀hẹ́n, má bọ̀ bí. Má tún pa ilé, má pa ilé, ilé yóò dá. Má pa, má pa. Ah, Bákò, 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 bákò. Portable, rọra o, rọra o, ànídàmú. Ó ti tó, má bọ̀ lẹ̀, má bọ̀ lórí stage, má bọ̀ lórí stage. Má bọ̀ lórí stage, má bọ̀ lórí stage, má bọ̀ lórí stage, má bọ̀ lórí stage, má bọ̀ lórí stage. Ẹ̀hẹ́n, ó yá, máa ṣe gbogbo ẹ̀ bí, máa ṣe gbogbo ẹ̀ bí. Can you go down, can you go down, please? Go down, go down, go down, go down, go down, go down, go down. Ẹ bá mi mú ọlọ́tún lọ, ẹ bá mú. Hey! Your other babu is here. Ah, mo dáràn. Ó ní ti ṣe léṣe ọlọ́mọ ṣàánú mi.
Orúkọ mi ni Abọ́sẹ̀dé Bello, Ìyọkọ̀ Bournvita. Inú mi dùn láti wà ń bíbá ilé ní Alhaji Sule Alao Malaika Madiba Kibla Fuji ló ń ṣe 50th birthday wọn lénìí. I'm so happy to be here torí kí ẹ̀ pé 50 ní orí èèpẹ̀ kò ń ṣe kékeré. Mo gbọ́ ládùúrà pé máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Èmi náà máa ṣe 50, máa ṣe 60, máa ṣe 70 lágbára Ọlọ́run. Ò ní fi ọdún yìí ṣe àṣemọ́. Alhaji Sule Alao Malaika is awesome. Èèyàn dáadáa ni wọ́n. Tabakú wọn lẹ́ẹ̀kan báyìí ní industry wọ́n bá máa ń dá wa lóhùn ní àìmọye ìgbà ni. Wọ́n máa ṣe 70, wọ́n máa ṣe 80. Mi ń ṣàìsùn lẹ́yìn kí n ṣàdúrà lóru, but all for Malaika is a good brother, is a darling fellow. Wọ́n máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. God will bless your new age. Alhaji Sule Alao Malaika, it is well with you. I love you, sir.
Nínú ẹ̀jẹ̀ rẹ̀.
Nínú ẹ̀jẹ̀ mi.
Ìwé ó wà nínú iṣan mi, you know what they call iṣan.
Ok, tí Yorùbá bá sọ pé a kì í fi ojú kùrùnkùrùn wo nǹkan kùrùnkùrùn, kí ló mìíràn?
Ó mèrè wípé tí wọ́n bá mú kọ̀kọ̀rọ̀ kọ̀kọ̀, that is crocodile.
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 Yes.
Tó bá mú sójú, tó bá yọjú ẹ̀, òun náà ni a máa mú ojú kòkòrò wó crocodile die. Tó bá yọjú crocodile, ó máa padà die.
Ó máa padà die.
Ó máa padà die.
Ẹ má dá lóhùn, ọ̀rọ̀ ẹ̀ tí yé mi ni wọ́n á ní dààmú bá ṣe máa máa mú mọ́ra wọn rè yẹn.
Act tó bá kàn ní ká pè báyìí o, kọ́ wá fúnni dáwà lára yá ká tó máa lọ sí ibi kíkí tá a fẹ́ kí àwọn èèyàn. Alright, ìwọ tí ọwọ́ ọ̀tún ẹ bá ṣe é jù, ó kàn lè bá mi rọra jù báyìí. Bọ́wọ́ ẹ̀tún ẹ bá ṣe é jù ni òótọ́ lọ́hùn ò yẹ lárọ. Jù o, jù lẹ́rọ̀ o, ó níbi tí mò ń lọ o, mo fẹ́ fàdúrà lé ní o. Ìwọ tí tòsí ẹ bá ṣe é jù bá ń jù ú. O need láti dìde lórí chair ẹ, tẹ́sí ọ̀tún ẹ bá ṣe é fì ń bẹ̀, kọ́ rọra jù sọ́tún jù sósì. Tí tòsí ẹ náà bá ṣe é fì, bá mi fì í. Ó yẹ ẹ bá mi yí orí yín. Ẹ bá mi yí orí yín, sórí yín yí. Sórí yín yí. Ẹ ní dáhùn lẹ́rọ̀, Ọlọ́run má jẹ́ erógun stand still. Ẹ mọ̀ ẹni tọ́run ẹ bá dá dúró wàhálà dé ni. Torí yẹn ò bá tí máa yí sọ́tún sósì, nǹkan dé nìyẹn wà ní dààmú. Ladies and gentlemen, a round of applause for yourself. We'll be bringing the next act on stage, and then this program to continue. Ajele, over to you.
All right, my dear brother, ladies and gentlemen, we're going to be doing this back to back, and please, to the artists on the list, get ready in the next 1 hour, 30 minutes. Oh, what? Oh, 1 hour, right? We should be done with our session, right? Billy Q, I see you, my brother. You are doing well. In BQ. And permit me to invite to the stage right about now a young lady doing so well for herself. Would you believe, ladies and gentlemen, that this is what she does, that she's using to help her family and her people? She's going to step on the stage right now to perform, and her talent is such a unique one that whenever she gets on the stage, you must be glued to the stage. Permit me, ladies and gentlemen, to invite to you a young lady called Flexible Faithia.
فرحت من عذاب لا شديد. Pẹ̀lú bá dúpẹ́ rẹ̀ àgbà mi sí. Èyí tó kọ̀ tí ò dúpẹ́ sí wọ́n ní àná ni. Ọ̀rọ̀ lọ́pọ̀ bá ní. Bàbá dúpẹ́ tá náà àgbà ò ní sí. Àlàó lọ́pẹ́ wá ò láàfin wá bá dúpẹ́. Ọpẹ́ 50 làwọn dá pín. Jágbórin 60, kágbá 70, kágbá 80, kágbá 90, kálá ó ṣe ọ̀ọ́dún ẹ̀ láyé bí. Ọjọ́ ìbí ẹ̀ Àlàó. Ọdún fífi ọmọ ẹni bẹ́ẹ̀ pẹ́ láyé dandan ni kò wọ́n lọ́dún ṣọ̀tún. Ọdún tuntun Àlàó mi máa di bàbá Adékúnlé. Bàbá ẹ ṣe 55, bẹ́ẹ̀ ṣe 60, nínú ọlá ńlá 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 70, nínú owó padà láàfin bàbá ẹ ṣe 80, 90. Lọ́lá Kùránì ọ̀rọ̀ lọ́wọ́ bá ọjọ́ ìbí ẹ̀ Àlàó ọdún. Àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn nínú ayé bí gbogbo yín la kí pátápátá. Aláìní alálùbá. Àlàó àdó. Ọjọ́ òbí ọ̀. Torí pé ní fújì ló ń ṣe nǹkan. Bá a bá kọrin, ta lùlù ta kọ fújì, tá a fi pọ́nlé kò sábúrú níbẹ̀. Àlàó ló ń ṣọjọ́ mi. Déédéé mi, déédéé mi. Ibrahim déédéé mi, déédéé mi. Tímọ́tímọ́ yóò bọ̀rọ̀ déédéé mi. Ẹ̀yọ́ tàkì mú bá fi ta déédéé mi. Èèyàn gọ́lé gọ́lé.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.